أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. والصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين. اللهم صل وسلم وبارك عليه وعلى أهله وصحبه ومن والاهم بالحق والصدق إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Lẹ́yìn tí a wá Ọlọ́run ọba ní aláàbò asádi Ọlọ́run ọba alágbára jùlọ ni, ọba tí ó ní àwọn ẹ̀dá rẹ̀, ọba ẹ̀yẹ alágbára, ọba tó yá sí pé ó nímọ̀ nípa ohunkóhun, ọba tó gbòòrò nínú ọlá rẹ̀, òun náà ni ọba tó ga jù tó sì bùháyà nínú ọlá rẹ̀. Lẹ́yìn wá gbà náà, a béèrè pẹ̀lú orúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ àkhírà, nígbà tí a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wa sallam, òjíṣẹ́ wa pàtàkì ni ẹni tọ́lọ́run rán sí gbogbo àgbáńlá ayé, tó ṣe ní ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé. Ọlọ́run ṣàlékún ìkẹ́, ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn ará ilé rẹ̀ tí wọ́n ju ẹsẹ̀ lẹ̀ fún, àtàwọn sahaba àti gbogbo àwọn ẹni rẹ̀ tí a fẹsẹ̀ lé gìgísẹ̀ Ànábì wa Muhammad sallam títí fi di ọjọ́ ìkẹyìn, ọjọ́ ìdájọ́. Báyìí ni a kí ọkùnrin, obìnrin, ọmọdé, alàgbà, ẹnikẹ́ni tí ń gbọ́ wa, tí ń wò wá Sunna TV lọ́nà tó súnmọ́, lọ́nà tó jìnnà. Àánú Ọlọ́run ọba, ìdẹ̀ra rẹ̀, orí ajẹ́jẹ́ tẹ́ Ọlọ́run jẹ́ máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Láyìíká yìí tá a bá wà, lórí ìṣesí yòówù tá a bá wà, Ọlọ́run ọba yóò dúró tì wá. Hasbunallahu wa ni'mal wakil. Àtúnwá kíra wa lẹ́ẹ̀kan sí kí a kú àkókò àánú, àsìkò ìdẹ̀ra, àsìkò ìdẹ̀ra tá à ń bá lọ yìí, òun náà ni shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan linnasi wa bayyinati minal huda wal furqan faman shahida minkum, faman shahida, ẹnikẹ́ni nínú yín, bí àyà náà ṣe wà nù, minkumu shahra, tó bùsùn náà bá bá láyé, falyasumhu, tó sì gbẹ dáadáa, tó mọ ìwọlé oṣù náà, tó ń bẹ lálàáfíà, falyasumhu, kó yí pé òun gba àwẹ̀ oṣù yìí. Illa almusafir, almarid wa man humila alayhima. Àwọn àfẹ́ onírìn àjò àbí aláàárẹ̀ àbẹ́ni tí a gbé lé wọn lérí, tó jẹ́ pé ìṣesí náà ó jọra wọn lọ́dọ̀ àwọn fóònù ṣẹ̀ríà. Láì jẹ́ bẹ́ẹ̀, ọ̀ràn èèyàn ní àwẹ̀ Ramadan, rukunun min arkanil Islam. Ẹ òpó Islam márààrún, Ramadan jẹ́ kan bẹ́ẹ̀, ẹ̀rí tá a gbọ́dọ̀ gbá. Akíra wa kú oríire o, Ọlọ́run jẹ́ kí oríire náà kó kalẹ̀. Gbogbo wa náà la máa rí nínú ẹ̀mí wa lé àkókò tá a wà ń bẹ̀ yìí. Gbogbo wa náà tá a jẹ́ olùgbàgbọ́, Tá a jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallam, kódà ẹni tí ó ṣe Muslim, a máa rí atẹ́gùn dáadáa tí ń fẹ́ ní àkókò náà. A máa àkókò náà yàtọ̀, wallah, a máa àkókò náà yàtọ̀, a rí adùn àkókò náà yàtọ̀. Àbí àtẹ̀fẹ́ bí Ànábì sàlám náà ṣe wí náà kọ́ ni pé làtàmánà ẹni tó bá mọ bí hadith náà ṣe wá pé ẹni bá mọ bí bọ́lá náà ṣe tó ni kò bá gbèrò yìí pé kí ni o, an yakuna dahru kullu Ramadan, kó gbà lérò pé gbogbo àkókò ńkọ́ kò máa jẹ́ Ramadan, aw sannatu kulluha, àbí kí gbogbo ọdún náà kò bẹ jẹ́ kí ni Ramadan. Fún kí ni? Fún ìdẹ̀ra tí ń bẹ ńbẹ̀, fún àánú tí ń bẹ ńbẹ̀. Ọlọ́run abẹ́ àfọlá rẹ̀ bẹ́ẹ̀ kó gba lẹ́sìn fẹ́ ní kọ̀ọ̀kan wa o. Wàláhì, à ń gbádùn àkókò náà àti afẹ́fẹ́ tí ń fẹ́ dáadáa ń bẹ. Jàmá mùsùlùmí ní ọkùnrin lóbìnrin àti ẹni tí ì ṣe mùsùlùmí, Ọlọ́run rọ̀ àwọn náà lọ́kàn tí wọ́n jọ ìwà àtàjọ máa bá a lọ. Ọlọ́run kó jẹ́ kí a jèrè. Tàbá wà kó tá a bá dé yìí, à dá Ramadana sí méjì. Allahu akbar, à ń dá sí méjì ní òní tá a wà ń bẹ̀ yìí ní à ń dá sí méjì báyìí. Allahu akbar, Ọlọ́run jẹ́ kí àgbàjá. Ihun tó wà wájú wa tá a sì ń wò náà ní Laylatul Qadr. Ọlọ́run abẹ́ mẹ́wàá gbẹ̀yìn, al-ashr al-awakhir, Ọlọ́run kó fi wá ṣe kóńgẹ́ mẹ́. Ọlọ́run fi èmi àti yín kó fi wá ṣe kóńgẹ́ Laylatul Qadr. Àrí inna anzalnahu fi Laylatul Qadr, Laylatul Qadr khayrun min alfi shahr, tanazzalu al-malaikatu warruhu fiha bi'idhni rabbihim min kulli amr, salamun hiya hatta matla'il fajr. Òru jọ́ọ̀nì tó já sí pé Allahu akbar, àwọn màláìkà wọ́n gba òru náà kárí. Salamun hiya hatta matla'il fajr, àlàáfíà ní tí kí ni o tálfàjàrí ó fi tó. Ọlọ́run fi wá sí kòńgẹ́ àkókò tàwí. Èyí tí a bá wá ní òní láti máa bára wa sọ ni kayfa yuhaqqiqu siyamu at-taqwa lil muslimi, kayfa yuhaqqiqu siyamu at-taqwa lil muslimi. Báwo ni asiyam, ààwẹ̀, yóò ṣe mú ọmọ ẹ̀dẹ́ ènìyàn mùsùlùmí, bó làwẹ̀ ó ṣe mú dé dárájà ipò àwọn tó já sí pé muttaqun, àwọn tá a máa ń pè pé àwọn olùbẹ̀rù Ọlọ́run, àwọn tó pọ̀ òfin Ọlọ́run ọba mọ́. Èèyàn la fẹ́ à ń gbàwẹ̀ lóòótọ́, àmọ́ bó la ṣe débẹ̀, kí ni ó sún wa dé ipò yìí? Bó làwẹ̀ ṣe jẹ́ n tó gbópọn débi pé ó lè sún ẹ̀dá dé àyè ni? Naam, òun ni tí a fẹ́ mẹ́nubà. Alákọ̀ọ́kọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa ni pé tí ọ̀rọ̀ yóò fi máa fi nítumọ̀ sí wa, ẹ jẹ́ ká jọ wo àyàtú siyam, ká jọ wo àyà àwẹ̀ bí Ọlọ́run ọba mi ọba àlékè ọlá ṣe bẹ̀rẹ̀ fún wa nígbà tó fẹ́ bẹ̀ sí bá wa sọ̀rọ̀ àwẹ̀ ní Suratul Baqara. Ó ní láti bẹ̀rẹ̀ nígbà tí ń sọ báyìí pé a'udhu billahi minash shaitanir rajim. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam kama kutiba ala alladhina min qablikum la'allakum tattaqun. Ìsọ̀rọ̀ yìí ìsọ̀rọ̀ tó ga ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ó wá látọ̀dọ̀ al-mutakallim, ọba mi sọ̀rọ̀sọ̀rọ̀ ni, ọba tó ga jù ní ọlá tó mọ̀ ọ̀rọ̀ sọ jù, òun ló di Qur'an. Ẹgbẹ́ ẹ̀sìn mọ̀ pé ibẹ̀ lọ̀rọ̀ yẹn ti wá, ọ̀rọ̀ tó ga ni, ẹnìkan kan ò lè bá Allah subhanahu wa ta'ala. Ìgbà tó fẹ́ wá sọ̀rọ̀ nínú taari ni pé ó ní ya ayyuhal ladhina amanu, eléyẹn jẹ́ ìpèpè ànídà. Nígbà tọ́lọ̀ ń bá sì pèpè bẹ́ẹ̀, yá, ó wá fi ayyuha, òun tí ó máa jẹ́ tẹ̀m̀bì, ìpè ní sákìyèsí, ẹ̀sùn mọ́ bí o, ó fi síbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn. Àwọn ta ló ń wá pè? Àwọn ta ni ẹ̀sùn mọ́ bí? Alladhina amanu, àwọn tó já sí pé muwasafat al-iman, àwọn ìròyìn ìmánì ń bẹ lára wọn, ó ní àwọn làwọn pè. Ìdán dáwà yìí ó ti jẹ́ dáwàtul mukhtassin, dáwà àwọn kan tí ẹ já sí pé wọ́n ṣiṣẹ́ kan, wọ́n wà níbi kan, àmọ́ wọ́n mọ̀ ṣe kan, àwọn ẹni ẹ̀ṣà kan, àwọn tá a pè lápè, àmọ́ àwọn tá a pè o.
Àwọn tí ó jẹ́ sí pé wọ́n ṣe ìmán, Ọlọ́run ní àwọn ni òun pè. Láti ibi pé ìmánì ó ní darajat. Tẹ́ bá wo irú pé ní pé ẹ ti jẹ́ olùgbàgbọ́, but ibì kan tún wà tí mo fẹ́ mú yín dé, mo fẹ́ kí ìrò àwọn ìròyìn kan tún máa bẹ lára yín. Mìnìhúnà yóò máa hàn sí wa pé darajatul iman àti ibi tá a fẹ́ lọ parí ọ̀rọ̀ sí, òun náà ni àtàkùwà, ìbẹ̀rù Ọlọ́run, ìsáfún Ọlọ́run. Al-iman bil qalb, gbogbo àná la mọ̀ pé ìmánu láti inú ọkàn wa ló ti wà, láti inú làákàyè wa ni, láti inú òye wa, ìmánu àmọ́ ìṣẹ́ ń bẹ̀. Gbogbo àná la mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ Ọlọ́run tó wá pè dègrè dárájà tó ń bẹ fún, ó jẹ́ kọ́lọ́ máa pèpè lọ síbi pé ya ayyuhal ladhina amanu, ó wá ní kútìbà alaykumus siyam. Kútìbà kíkọ́ la mọ̀ bẹ́ẹ̀, àmọ́ ó wá lò ó gẹ́gẹ́ bíi pé kí ni o, al-iltizam, al-amru bil-iltizam, ìpaniláṣẹ wípé eléyìí o fúrìdà, ó di ọ̀ranyàn, ẹ̀dùn ní mọ ẹ̀dì mú ṣinṣin o, nítorí pé a ti kọ́, wa huwa Thabit, ó sì ti rinlẹ̀. Ìgbà tó sọ ọ̀rọ̀ yìí, bina al-majhul, bina al-majhul ni ọ̀tọ̀ ní ká sọ yí pé kí ni o, kataba Allahu alaykum as-siyama, Ọlọ́run ọba kọ lé yín lórí àwẹ̀, ọ̀tọ̀ ni. Ó wá ní kútìbà, wọ́n kọ. Allahu akbar. Wal-katib ma'lum, ẹni tó sì kọ́, ẹni tó farada rẹ̀ ma'lum, kò pamọ́ sí wa. Allahu akbar. Nítorí kí kìtọ́ọ̀bù yẹn ó lágbára, ká lè mọ̀ yí pé kútìbà alaykum. Nígbà tó lo kútìbà, ó lè ní kútìbà síyàmù alaykum, ó wá ṣe taqdim wa ta'khir, ó gbé n tó lè wá lẹ́yìn, ọba mi tì síwájú, òun náà ni alaykum jarr wa majrur, ọ̀rọ̀ tí ń jẹ́ pé àràfí àti dọ̀míìrù tó tẹ̀lé, arọ́pò orúkọ tó tẹ̀lé, tó jẹ́ alayhi àti àlá àti kum, ó wá tì í síwájú fún orúkọ tí a mọ̀ pé òun ni ó máa jẹ́ naibul fa'il, arọ́pò ẹni tí ó ṣiṣẹ́ nígbà tí ó jẹ́ sí pé bìnà al-majhul, kí àgbékalẹ̀ tá a gbékalẹ̀ yẹn o, a kò dárúkọ ẹni tó ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n la lò. Orúkọ tó lè tẹ̀lé kutiba siyamu alaykum. Lẹ́ẹ̀kan náà ọba mi wá ṣe takdimu alaykum, àlá ìtì síwájú ni ìṣàfihàn wípé ẹ̀yin lọ̀rọ̀ kan, ìṣàfihàn wípé ẹ̀yin ní o, kì í ṣẹlòmíì. Kí àwọn tí ọ̀rọ̀ yẹn Ọlọ́run darí wá sí, àwa tọ́lọ́run darí ọ̀rọ̀ yẹn sí, ká tètè mọ̀ yìí pé àwa ní ń bá wí, kì í ṣẹlòmíì. Ṣe pé ọ̀rọ̀ yẹn gbópanu, ká tètè mọ̀ yìí pé àwa ni Allah subhanahu wa ta'ala ń bá wí, ẹ̀yin ni mò ń sọ ọ́, kí n tó sọ tí mo ṣe kí ni o, mo ṣe lọ́rọ̀ yẹn lẹ́yìn lérí tó ń jẹ́ siyam. Mo lè sọ yìí pé ẹ wá ṣe ààwẹ̀ léyìn lérí, wọ́n ní wọ́n ṣe léyìn lórí o, ẹ̀yin ni wọ́n ṣe lé lórí o. Kí ni nǹkan ọ̀hún? Siyam, ààwẹ̀ gbígbà, láti lè fi títóbi ọ̀rọ̀ yẹn láti lè fi múlẹ̀. Allahu akbar. Láti lè fi títóbi ọ̀rọ̀ yẹn láti fi múlẹ̀. Ọba mi wá ní kama kutiba ala alladhina min qablikum. Ìyẹn la pè lẹ́ẹ̀kan pé at-tasliya, ìyẹn la pè lẹ́ẹ̀kan pé bọ́rọ̀ at-takhfif, gẹ́gẹ́ bá a ṣe kọ́ lé àwọn tó ṣáájú yín lórí. Ó lè má jẹ́ súrà kan náà, àmọ́ ààwẹ̀ gbígbà ó ti wà ṣáájú o. À ń sọ pé kí ló mú Ọlọ́run mú ọ̀rọ̀ yẹn wá lójú pọ̀nà míì, ó dá a padà sínú ìtàn pé ká wà ná. Lójú pọ̀nà míì, a máa ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ fẹ́ẹ̀yàn láti fi fi ẹni náà lọ́kàn balẹ̀ pé Ah, èwo lẹ agbélé alẹ́? Ah, eré ẹ̀kọ́ ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀, eré mi kọ́ ni ààrẹ ó sì wálẹ̀, nítorí ìbára náà ó le. Ọmọ èyí kíní lágbára. Olúọba mi bu tútù sí i, ó ní kì í ṣe lérí rẹ ló ti bẹ̀rẹ̀ o. Kẹ̀mẹ́ kutiba ala alladhina min qablikum, àwọn kan náà ti ṣáájú gẹ́gẹ́ bá a ṣe ṣe. Ṣẹ̀ríà náà lè má wà bákan náà, àmọ́ àti pa àwọn kan láṣẹ ààwẹ̀ ṣáájú tí náà. Ẹ wò ó nùtà kẹ́ fọkàn balẹ̀ sẹ́wọ̀n pé ní tí èèyàn ọ̀bá rí níbì kan, yóò mọ sáré káàkiri ní tẹ́ gbélé alẹ́ rí, bó la ṣe fẹ́ ṣe, bó la ààrẹ àwọn olóò ti ṣe rí. Bí kan sọ pé kíyàn lọ ṣe báàsì, lọ ṣe wádìí kíní kan wá níṣe, ó mọ wá àwọn ta ló ti ṣe rí, kí náà ti sọ ń bẹ̀ rí. Ọba mi dá wa padà yìí pé kí ni o, àwọn mọ̀rọ́jì wà ńlẹ̀ o, mọ̀rọ́jì wà ńlẹ̀ o, àwọn dìrasátù sábì kan bẹ́ ńlẹ̀ o, àwọn tẹ́ ẹ lè kà, àwọn tẹ́ ẹ lè rí pé tó ẹnìkan náà ti ṣerú eléyìí, ó ti ṣerú eléyìí, kẹ́ ẹ fi mọ́ bo lẹ́yìn lọ ń bẹ́ẹ̀. Ọlọ́run ní kẹ́ ẹ wo Ọlọ́run ọba Allahu Akbar, ó bá ń bá a sọ̀rọ̀ náà àlùkò bí ká má kúrò mẹ́ẹ̀ mọ́ láàmú gbádùn rẹ̀. Ó ní kama kutiba ala alladhina min qablikum, ó wà ẹ́ ala ó tún lò kama kutiba ala alladhina min qablikum lórí al-istila, bó ṣe lò ó lẹ̀ kutiba alaykum lil istila, agbélé yìí lórí látòkè ló ti wá o, látọ̀dọ̀ ẹni tó ní àṣẹ tó ní yín ló ti wá o. Allahu Akbar, látòkè ló ti wá o. Ẹ gbọ́dọ̀ gbọ́ràn fún aláṣẹ ló pàṣẹ o, ẹni ó tó pa ló pa o. Ó wá fẹ́ yọrí ọ̀rọ̀ ni pé ìfẹ́ so ẹni tí mo pa yín láṣẹ, mo fẹ́ so papọ̀ mọ́ kí ni ghaya, kí ni maqsad, kí ni ibi tẹ́ ń lọ, kí lè róńgbà wa lórí ẹ̀. Ó ní la'allakum tattaqun, ó ní la'allakum tattaqun, la'allakum, èyí tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ẹ̀yin yìí tọrọ bá wí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jèrè ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ sábàbí tá a fẹ́ lọ́dọ̀ yín, ẹ̀yin ni o kì í ṣàwà. Àwẹ̀ tẹ́ ẹ fẹ́ gbà ẹ̀ gbá fáwọn Allah subhanahu wa ta'ala, ara yín ni. Ó ní la'allakum, àgbàwẹ̀ fún Ọlọ́run ọba, ìtorí pé àwẹ̀ wa sánmà kọ́ ló fẹ́ mú dúró, àwẹ̀ wa kọ́ ló fẹ́ mú òrùn jáde, àwẹ̀ wa kọ́ ló fẹ́ mú òṣùpá yọ láàyè, àwẹ̀ wa kọ́ ló fẹ́ ní kílẹ̀ méjì, àwẹ̀ wa kọ́ o, àwẹ̀ wa kọ́. Ìgbígbà àwẹ̀ tá a ní ẹgbàá yìí, tattaqun, a fẹ́ gbé yín dé dárájà kan ni. Dárájà kí ni? Ìpele kí ni àyè wọn ni? Òun ni almuttaqun. A fẹ́ gbé yín darajatul muttaqin, ìpele àwọn tí wọ́n bẹ̀rù Ọlọ́run ọba, wọ́n sá fún Ọlọ́run ọba, wọ́n bọ̀wọ̀ fún Ọlọ́run ọba. Allahu akbar. Ìdán àyà yìí ní ìpìlẹ̀, àyà tá a kà yìí òun ní ìpìlẹ̀ fún wa níbi ọ̀rọ̀ àwẹ̀. Naam, bọ́lọ̀ ń ṣe àgbékalẹ̀ yìí tó ṣe rú àwọn àlàyé yìí fún wa ń bẹ̀, àṣà wa sọ yìí pé ìgbà tá a wá fẹ́ máa sọ lónìí, kayfa yuhaqqiqu siyam, bó o ní àwẹ̀ ó ṣe lè mú wá fún wa, bó o ní àwẹ̀ ó ṣe lè mú jáde fún aláwẹ̀ tó jẹ́ mùsùlùmí, at-taqwa, ìpele ìbẹ̀rù Ọlọ́run ọba yìí, bó ló ṣe lè ṣe tá a fi rí pé àwẹ̀ tí lágbájá ń gbà, àwẹ̀ ìbẹ̀rù Ọlọ́run ọba tó tọ́ ni. Àwẹ̀ yìí ti sọ di ẹni tó bẹ̀rù Ọlọ́run, àwẹ̀ yìí ti sọ di ẹni tí ó bẹ̀rù Ọlọ́run. Alákọ̀ọ́kọ́, kí n tó máa lọ lọ́gangan bíi tá a dé yìí, a máa béèrè pé àtàkùwà, àtàkùwà ìntí ń jẹ́ ìpayà àbí ìbẹ̀rù Ọlọ́run àbí ìwà ààbò, ìtìkázìl wìkáyà bayna wa bayna azabillah, ìwà gàgá láàrin wa àti ìyà Ọlọ́run ọba ni níbi kí ni o, bí fi'li ma amara bẹ́ẹ̀, ká ṣe gbogbo tọ́lọ́run bá pa á láṣẹ pé ká ṣe, wajtinabi amma naha anha, ká sì kúrò níbi gbogbo tí Allah subhanahu wa ta'ala kọ̀ pé kí a má débẹ̀, ká kúrò ńbẹ̀ pẹ̀lú kí ni o, pẹ̀lú ṣíṣe ntọ́lọ́hun ọba ní ká ṣe, pẹ̀lú ìgbọ́ràn fún Allah subhanahu wa ta'ala. Ìdá ń ta pè ní takuwa ni lafzu takuwa bó ṣe wà ní mọ́nà takuwa, Ma mahallu, ibo láyé ẹ̀, ibo láyé takwa? Tá a bá béèrè pé ok, mọ́nà takwa nìyẹn, ibo wá ní ààyè, ibo ni takwa ń gbé? Anabi Muhammad sallallahu alayhi wa sallam ashara ila sadri ila alqalb. Anabi ń fọwọ́ sọ̀yà pé atakwa hahuna, fa ashara ila kalbihi wa ila sadri. Anabi sallallahu alaihi wa sallam sì ń fọwọ́ sígbà àyà báyìí pé atakwa hahuna, níbí yìí ni ilé ìbẹ̀rù Ọlọ́run, níbí yìí ni ilé ìpa òfin Ọlọ́run ọba mọ́, níbí yìí ni ààyè ìmọ̀ ètò Ọlọ́run ọba, kásìtẹ́lẹ̀ kásìjìnà sí ìtọ́lọ́run ọba kọ. Ó wá ń fi ọwọ́ yẹn sí àtaqwa hahuna. Ó jẹ́ ká mọ̀ kí ni mahallu taqwa. Tá a bá mọ̀ mahallu taqwa pẹ̀lú tá à ń wá lọ yí pé báwo làwẹ̀ yóò ṣe máa àkọ́kọ́, yóò ṣe máa mú wá fún wa, yóò ṣe máa bí fún mùsùlùmí kí ni àtàkùwá, tá a rí ìtumọ̀ takuwa, tá a máa yẹ ẹ̀ tó yẹ pé alqalb, á béèrè yìí pé kí ni kọ́lbù ọ̀hún? Àṣé kọ́lbù ọ̀hún òun ni anabi Muhammad sallallahu alayhi wa sallam ó láti máa kọ́ wa lẹ́kọ̀ọ́ ń bẹ̀ ńgbà tí ń jẹ́ kó yé wa báyìí nípa wípé inna fil jasadi mudghah, inna fil jasadi mudghatan iza fasadat fasada al-jasadu kulluhu. Allahu akbar. Ipe bá sí ẹran kan bẹ́ẹ̀ ní kí ni ó ní ó kan gbá àyà wa, mudghah, bá sí ẹran kan bẹ lára wa, iza fasadat, tí bá sí ẹran yẹn tí bàjẹ́ bá bá, tí corruption bá bá, tí ìdààmú bá bá, waswadat, tó padà di pé kò mọ́mọ́, ó di dúdú, obscurity wọbẹ̀, kò lálàáfíà, marida, ó dá láàrẹ̀, fasadal jasadu kullu. Ìtí ń jẹ́ èèyàn látòkèdélẹ̀ tá à ń wò ní, tí ń jẹ́ ara ẹ̀ látòkèdélẹ̀ ni ó ti bàjẹ́. Ẹ kàn ń wò ní kásìkò tó kẹ lọ ju sísàárè ni, kò sí kankan bẹ̀ mọ́. Wọ́n bá ní kò sí èèyàn ń bẹ̀ mọ́, ọkàn yẹn bàjẹ́. Kò sí èèyàn ń bẹ̀ mọ́, kọ́lùbù ti bàjẹ́ nu. Allahu akbar. Wa idha saluha saluha al-jasad kullu. Tó bá sì lálàáfíà, tó lálàáfíà, ó ní gbogbo tí ń jẹ́ ìbáṣe ẹran yẹn bá lálàáfíà, gbogbo tí ń jẹ́ ara tó kù náà lálàáfíà ni o. Ṣe mọ̀ pé ó tó ká máa wò ó pé irú bá sí ẹran ò báwo ló ṣe tóbi tó, báwo bá sí ẹran náà ṣe? Ànábì ní ala wahiya al-qalb. Ó ní bá sí ẹran náà ní àlàáfíà, òun bí ayé al-qalb wa huwa mahallu taqwa. Òun náà sì ní àyè taqwa níbi tó sọ pé at-taqwa hahuna fa ashara ila qalbihi. Ìdán àti rí taqwa min haythu al-ma'na pé ìtumọ̀ eléyìí àti rí mahallu taqwa, ààyè ibi tí ń gbé, a sì ti rí kí ni o, tashrif, gíga tí ń bẹ fún ààyè ni, ahamiyatọ qalb, pàtàkì alqalb, importance qalb àti rí níbi hadithi kìí pé Ànábì iza saluha saluha aljasadu kullu, tí bá sí ẹ̀rọ náà bá lálàáfíà, gbogbo ara lálàáfíà, halas. Ọ̀tá bá ń sọ̀rọ̀ taqwa, a lọ rí létí ẹ̀ mọ́ àwọn táwọn yìí. Lópin ìgbà tí àlàyé tá à ń ṣe yìí tí ó bá nítumọ̀ sí wa, ajá sí pé ìta fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà wádẹ̀ tó wà níwájú wa pé kayfa yuhaqqiqu siyamu at-taqwa, báwo ni ààwẹ̀ gbígbà ó ṣe wá sún wa débi pé àtàkùwà tó bá wá rí bẹ́ẹ̀, ìdán takuwa la sọ̀rọ̀ yẹn, ká lọ wo kí ni à ń pè ní asiyam. Àti mọ tàrífù takuwa, definition àti rí tá à ń pè takuwa, èpè ìtẹ̀lé tọlọ́hun, ìjìnà sí tọlọ́hun ọba kọ̀ ni, léyìí tí máa ń mú ọ̀wárìrì sínú ayé yẹn, tí sì máa ń fa ààbò fún yẹn tí ò ní fi bá yà Ọlọ́run àti ìbínú rẹ̀ pàdé ní ìyá tàlkìyàmà ìgbà tó ṣe ń tó tọ́. A sì ti rí màhálù gbé kọ́lùbù ní ọkàn ní kẹ́ẹ̀ ni Ibẹ̀ tẹ́kùwà ń gbé látara hadisi tó ṣe fàṣàrà ila kalbi. Lẹ́yìn wá gbàdá àti wá rí kí ni ahamiyatul qalb, kí ni pàtàkì alqalb yẹn, yí pé òun ni bá sí ẹran tó dájú lára wa pé tí nǹkan kan báyìí lè ṣe gbogbo yòókù gbádùn mọ́, tó bá sì lálàáfíà gbogbo nǹkan da. A máa béèrè pé ó da tó bá rí bẹ́ẹ̀, kí ni àlàáfíà alqalb, kí ni àlàáfíà rẹ̀ tí Ànábì sàlám òun wí, kí ni àlàáfíà qalb? Àlàáfíà qalb min nahiyati sihhiya aw min nahiyati diniya, ọ̀nà méjì ni àlàáfíà alqalb. Min nahiyati sihhiya, ẹni gbogbo wa náà la mọ̀ pé tí nǹkan báyìí lè Ọlọ́run má jẹ́ àmọ́ tó bá fi di pé nǹkan kan ó mú kẹ́ ẹ́ tó ń sọ̀rọ̀ ẹ pé ẹ lọ sọ́dọ̀ cardiologue, ìgbà yà nù ń dún gbù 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 náà ti mọ̀ pé ṣé kìí ṣe pé malakul mọ́tù ní kalẹ̀kùn bẹ́ẹ̀, Ọlọ́run àsìfẹ́ lómi lálàáfíà tí ó sì gbádùn. Àmọ́ ìbẹ̀rù ti dé, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ yìí pé ọkàn yìí ń kọ́ òun ní ń fẹ́ ẹ̀jẹ̀, ọkàn yìí ń kọ́ òun ní pín gbogbo tá a wí ní pín ẹ̀jẹ̀ sínú ara yìí, ń pín lọ́tún, ń pín lósì. Tí kan bá lọ dí, wàhálà wà o. Ń dùn látẹ̀yìn ni, ń dùn nígbà yàbá níwájú ni, ń dùn látẹ̀yìn ni. Ẹ̀mí tiẹ̀ náà ṣé kìí ṣe pé kíní ìwọ mi lọ díẹ̀ díẹ̀ díẹ̀, ọ̀rọ̀ di pé ẹ̀yọ́ ọmọ mo lówó mi báyìí o, mo ṣe kíní ìwọ lọ díẹ̀ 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 o. La ilaha illallah. Ọlọ́run gbogbo àwa náà láláàrẹ̀ alẹ́ ní ọ̀hún tó lálàáfíà kó lókun. Àdìsí ti yé àmọ̀ bẹ́ẹ̀. Ọlọ́run wò wá sàn fún alálàáfíà. Ẹlòmíì kan ń bá ṣe ń bá Ramadan lọ yìí ń wò pé ṣé mo sì lè gbà á parí báyìí, wàláhì ń bẹ bẹ́ẹ̀ nú àwọn ẹ̀dá Ọlọ́run tó yẹ pé nítorí ètò àlàáfíà yóò mọ̀ rò pé ṣé mo sì lè gba kínní yìí parí báyìí, torí ẹlòmíì kan ti ń bẹ lérí ṣe sí pé bóyá lójijì ní kínní yóò pin. Ọlọ́run ó là wá náà. Ìzán àtìrí kíni máa ń jẹ́ ìṣẹ̀mí nínú kíni alqalb, ìṣẹ̀mí wa náà ni al-iman. Al-iman, ẹni tí ìmánì bá ń bẹnu igbá àyà rẹ̀ min nahiya diniya, níbi ẹ̀sìn, mo ti sọ min nahiya sihhiya, níbi àlàáfíà, nahiya diniya bil iman, ìmánì ni o. Ala bi zikrullah, ìrántí Ọlọ́run ni. Kùránì fi ní ala bi zikrillahi tatma'innul qulub. Ìrántí Ọlọ́run ni kéèyàn máa rántí Ọlọ́run, wadhkurullaha kathiran. Ẹ̀rí àwọn àlàyé tá à ń ṣe nù, á padà bọ̀ láìpẹ́ níṣẹ́ láti wá ṣàlàyé lórí kí la pè ní siyam ká tó so méjèèjì papọ̀. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, AlhamduliLlahi rabbil alamin, wa sallallahu ala Muhammad wa sallam wa ala alihi wa sahbihi wa man walahum bil haqqi. Ibadallah, àwọn ẹrúṣẹ́ Ọlọ́run, àtúpadà wálé kasi mọ́tẹ̀síwájú níbi tí a bá àlàyé wa dé. Kọ́lọ̀ máa bẹ́ pẹ̀lẹ́ nìkọ̀ọ̀kan wa, kó sì mú wa dúró dáadáa, kò fún wa ní àgbọ́yé òdodo. Ẹ rí i pé à ń yàn nànà ọ̀rọ̀ yìí torí pé mọ̀ọ́dù kan ni, àkọlé kan ni tó nídìí ká mú àwọn kìíní yìí mọ́ra wọn, káwa àti yín kájọ fi débi tahqiq, kájọ fi dé ibi tí à ń lọ. Òun náà ni pé mo bá a débi ìṣàlàyé nípa at-taqwa min nahiyatil ma'na, àsọ mánà rẹ̀, aṣọ mahallu taqwa al-qalb, aṣọ ahamiyatul qalb, aṣọ hayatul qalb, hayatu al-qalb. Àníbílà ibẹ̀ la yọrí sí kí ni ìṣẹ̀mí al-qalb, àní ala bi dhikrillahi tatma'innul qalb. Ìrántí Ọlọ́run ní máa ń jẹ́ kí ọkàn kó ṣe kí ni ó kó máa ṣẹ̀mí dáadáa. Ìrántí Ọlọ́run tá a bá sọ nípa zikr, ìmánu bẹ́ẹ̀.
Alukurani bẹ́ẹ̀ lódìdí ẹni báyìí zikrullah, ìrántí Ọlọ́run. Idan al-iman, zikr, gbogbo ń bẹ lábẹ́. Idan ká wá padà síbi siyam, ká padà síbi àwẹ̀. Gbólóhùn siyam, sọ́mọ yasumu sawman siyam. Tá a bá sọ pé sọ́ọ̀mà, báwo ni sọ́ọ̀mù tí ìtumọ̀ rẹ̀ ń jẹ́ al-imsaq, tí ìtumọ̀ ń jẹ́ ìkóraró, kí èèyàn paramọ́, báwo ló ṣe lè mú ọmọ èèyàn dé darajate al-muttaqin, tí ó dépò ẹni tí ó paramọ́ fún òfin Ọlọ́run ọba? Sẹ́pọ̀ òun náà ló tó ṣe bẹ́ẹ̀. Àwẹ̀ gangan ni. Nígbà tí ọ̀kan náà àwọn sàhábí béèrè lọ́dọ̀ Ànábì wa Muhammad sallam pé bó o láṣẹ dérú ipò yìí o, nígbà tó ń béèrè ìbádà tó ga jù lọ́dọ̀ Ànábì sallam lọ́nà ẹni, Ànábì sọ fún pé alayka bis-siyam, lọ́gbàwẹ̀. Àwẹ̀, ìbádà tó ga ni. Àwẹ̀ jima'ul ibadat, ìbádà tó gbé ìbádà mi ni, ìjọsìn tó gbé ìjọsìn mi ni, tí gbogbo ara ó fúyẹ́, tára ó balẹ̀, tí gbogbo ara ó sílẹ̀ fún Allah subhanahu wa ta'ala. Pé àwẹ̀ náà ló lè mú wa rí súra ni. Tẹ́ ẹ̀ bá rẹni tí ń gbá àwẹ̀ tó tọ́, tí ń gbá àwẹ̀ tó tọ́ lọ́n bá a ṣe wà yìí, wallah, ara ó balẹ̀, ara ẹ̀ máa balẹ̀. Then alákọ̀ọ́kọ́, àfi kí a gbọ́ mọ́nà síyà dáadáa, òun ní al-imsak wà mọ́nà taqwa, kálọ̀ wá relate ẹ̀ mọ́ mọ́nà taqwa. Ìdá níbi tá a bá ti ń ṣe yẹn lásọ̀kalẹ̀ sí i pé àfi kí a mú àlàyé lérí wípé Ọlọ́run ti dá wa, ó ti dá wa, ó sì dá wa pẹ̀lú kí ni o, fitra. Fitra tó fi dá wa, àdámọ́ wa láti ìpìlẹ̀, àdámọ́ ẹni tó máa Allah subhanahu wa ta'ala ni. Ìdá tí a bá ń sọ nípa àsìyá, tá a bá ń sọ nípa imsak, kí a kóra ró, ó ti ń bẹ ń bẹ ihun tá a lè pè ní fitra yẹn, àdámọ́ wípé ká mọ Ọlọ́run, ká jìnnà sí ní tí Ọlọ́run ọba ó pa á láṣẹ rẹ̀, kí a sì ṣe ní tí Ọlọ́run ọba ní kí a ṣe, kí èṣù àti àwọn ọmọ àwọn òjíṣẹ́, àwọn òṣìṣẹ́ rẹ̀ kí a tó kóró ìròyìn ìdàkúdà, kí a tó dàdàkúdà lẹ̀ sínú ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ìdán a rí i pé biology yẹn láti ibi dídá, láti bọ́lọ̀ ń ṣe gbé wa kalẹ̀ gan, ìtẹ́kùwà tí ń jẹ́ fitra lára wa. Tàǹtí sọ́ọ̀mù bá wá jẹ́ imsak, yí pé kí a kóra ró ẹni ìdán látara abẹ́ a mọ̀ rí pé nǹkan méjì tí ń ṣiṣẹ́ fúnra wọn tán jọ kúrò láyè kan náà tí wọ́n tún jọ ṣiṣẹ́ fúnra wọn ni wọ́n bára wọn mu pípọ̀. Ìbámu ń bẹ lára àwẹ̀ àti takuwa. Takuwa àwẹ̀ tá a pè àtakuwa wìkọ́yà, kéèyàn dáàbòbò, àsáwọ́mú kéèyàn kóra ró. Sọ pé téèyàn bá fẹ́ dáàbòbò pé kí nǹkan ọmọ kan yóò kóra ró, béèyàn bá fẹ́ kóra ró ó ń dáàbòbò pé kí nǹkan ọmọ kan. Méjèèjì wọ́n relate mọ́ra wọn gẹ́, wọ́n súnmọ́ wọ́n so papọ̀ mọ́ra wọn gẹ́, mọ́nà sọ́ọ̀mù àti takuwa. Sọ pé ẹni tó yẹ pé yàtàkì ń sá ń protege rẹ̀ pé kó má kàn mí, káburú ó má kàn mí, kí n má kọlu òfin Ọlọ́run, kí n má ṣe tọ́lọ́run ò fẹ́, ẹni ìmsáàkù ló ń ṣe, yóò máa sá níbi àwọn nǹkan, yóò máa kúrò níbi àwọn nǹkan. Bí bá ti ń rí bẹ́ẹ̀, ẹni ẹ ti rí àjọṣepọ̀ tí ń bẹ láàrin báwo ni sọ́ọ̀mù ṣe lè wá sìn wá lọ síbi àtakùwà. Ẹ pé sọ́ọ̀mù náà ló súnmọ́ láti sì wá lọ síbi àtàkùn, nítorí pé òun náà ní imsak, òun náà ní ìkóraró, ìkóratì kúrò níbi tí Ọlọ́run ọba kọ̀. Òun náà ní ìkóratì níbi jíjẹ, ìkóratì níbi mímu. Allahu Akbar, òun náà ló lè sún wa débi táwọn yìí. Ẹ wo ẹ̀dá tó bá kóratì téèyàn kò níbi tá a ṣe ní halali fún, ṣe mọ̀ pé tá a bá ń gbààwẹ̀, àwẹ̀ pè wá lọ síbi imsak, kí a kóra ró ani halal, níbi tó jẹ́ halali fún wa ni o. Al-aql, jíjẹ múmu halalan, ẹ̀tọ́ ni. Àwọn ìyàwó wa, àwọn obìnrin wa halal, ìdọ́dọ̀ wọn halali ni.
Àwọn nǹkan yẹn àti lọ síbi àwọn nǹkan míì, àwọn nǹkan wọn ni gbogbo tí sẹ̀rí àfẹ́ fi ní ká gbààwẹ̀. Kò ti pa á láṣẹ ká ṣe aburú kan tẹ́lẹ̀, ó ti ní ká kúrò mẹ́. Ìgbà tó wá gbé àwẹ̀ dé, àwọn tó jẹ́ nǹkan àláàlí fún wa ni ó wá ní ká dàdó. Sẹ́ni tó ní àyà tó lọ́kàn tí Ọlọ́run wà nígbà àyà rẹ̀ dépò pé ìbẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ gbà àyà rẹ̀ dépò pé Ọlọ́run gbàwẹ̀ níbi ohun tó jẹ́ àláàlí ẹ̀, pé oúnjẹ tá a ti ní o máa jẹ tẹ́lẹ̀, má jẹ torí tàwọn Ọlọ́run. Omi tá a ti ní tó o ti mu pé halali ni, má mu torí tàwọn Ọlọ́run. Ó dọ́dọ̀ obìnrin rẹ tó o ti ń dé tó yẹ pé halali ni, má débẹ̀ fún bàbá yìí torí tàwọn Ọlọ́run. Sẹ́ni tó ṣe sùúrù láti ṣe bẹ́ẹ̀ fún un tó jẹ́ halali rẹ̀, ṣó rọrùn fún láti lọ síbi haram? Ṣó gbọ́dọ̀, astaghfirullah, ṣó gbọ́dọ̀ rọrùn fún un tó jẹ́ halali gan, ó ráàyè láti lè kóra ró mẹ́ fi sin lọ́hùn? Ṣó wá gbọ́dọ̀ jẹ́ sí pé haram ló kù tí ó máa wọ̀ ẹ́? Tẹ́ fi rí pé sáùmù ó lágbára, òun náà ló lè sìn wá lọ síbi àtàkùwà. Even òun ló lè sìn wá lọ síbẹ̀, yóò wá mú wa gan. Ìgbà tó bá mú wa lọ bẹ̀ láti lè pé tó jẹ́ àláàlí wa, wípé ẹ kóra ró mẹ́, ẹ kóra ró mẹ́, ọba mi fi táàsì rí ṣe àti wá kó wa lára ró, mú wa lára dá kúrò níbi kíni o, àní shirk wa mukhalafati din, mukhalafati sharia, ká kúrò níbi ìdá nǹkan papọ̀ mọ́ Ọlọ́run àti gbogbo ohun tó jẹ́ sí pé ó tako ṣẹ̀ríà, ṣẹ̀ríà wákọ̀, ó gbọ́dọ̀ rọ̀ wá lọ́rùn. Ẹ wo tẹ́rbíyà tí ń bẹ lára sọ́ọ̀mù gbàdá, pé tó bá jẹ́ pé a jìnnà sí ní tó jẹ́ ẹ̀tọ́ wa, kó lè rọ̀ wá lọ́rùn gan pẹ̀lú láti lè jìnnà sí ní tó bá jẹ́ kí ni o, haram, ní tó ti jẹ́ wọ̀ tẹ́lẹ̀. Sọ́ọ̀mù náà ló lè gbé wa dé ibẹ̀. Allahu akbar. Ìdán ibẹ̀ láti rí pé asiyam laysa mujarrad ibada jasadiya. Ìgbà àwẹ̀ kì í ṣọ̀rọ̀ ara lásán o, bí ó ṣe pé ètò kan ní barnamij tarbawi tí ń kọ́ wa, tí ń rè wá, tó já sí pé ó ń rè làákàyè wa, tí sì ń bá wa sọ̀rọ̀ dénú, tí ń kọ́ wa, tí ń kọ́ wa àyù wa, conscience wa láti inú wa, ń kọ́ wa lérí pé kí ni o, ká dá nǹkan padà fún Allah subhanahu wa ta'ala. Awẹ́nu ó jẹ́ tẹ̀mrín, ń sìn wa, ń kọ́ wa, ń darí wa lọ síbi kí ni o, ń darí ẹ̀mí wa lọ síbi pé ká ní ìta lè pè ní ká ní èrò dáadáa pẹ̀lú Allah subhanahu wa ta'ala, ká sì lọ ní sùúrù lórí ẹ̀. Ihun tá a sọ pé a ní débẹ̀, ká sì má débẹ̀, a ní ṣe báyìí mọ́, ká sì má ṣe mọ́. Ṣe pé gbà tá a ti mọ̀ pé ajẹ́sàrí ìní jẹun dìgbà báyìí, a sì jẹ́ tòótọ́. Èyí tó túmọ̀ sí pé nínú ayé gan pẹ̀lú tá a bá gba ẹ̀kọ́ tó fún wa ń bẹ̀, ibi tá a ti sọ pé àní dé, irọ́ tá a ti sọ pé àní pamọ́, a sì ní dédìí ẹ̀ mọ́. Jàǹbá tá a ti láàní ṣe mọ́, a sì ní dédìí ẹ̀ mọ́. Àbòsí tá a ti láàní ṣe mọ́, a sì ní dédìí ẹ̀ mọ́. Nítorí pé àwẹ̀ ti kọ́ wa bẹ́ẹ̀ pé bá a bá sọ ká sì dúró mbẹ̀. Ó kọ́ wa pé bá a bá sọ pé a bá pinnu nǹkan, ká sì dúró níbi ìpinnu wa. Tó ó kọ́ wa ní níta pè ní ìpinnu. Ìpinnu yẹn náà ní takwa, òun náà ní pé kí ni o, ìgbọ́ràn, kàdáàbòbòra wa kó lọ́wọ́ ìyà, kó lọ́wọ́ gbogbo ohun tí ó bí Ọlọ́run nú, ká lè ṣe ohun tó tọ́, ká jìnnà sí ohun tí ó tọ́. Ìdán àṣìyà tó lè sìn wá débi ẹ tàgbé kayfa yuhaqqiqu siyamu taqwa, sáà tí ń rí bó ṣe lè sìn wá débẹ̀ báyìí lil Muslim. Òun náà ni pé ó tún jẹ́ iṣẹ́ tí ń kọ́ wa ní ẹ̀kọ́ nínú àwùjọ tá à ń gbé, láàrin ara wa síra wa. Àwẹ̀ àánú ni o, àwẹ̀ àánú ni. Ẹ wo iye àwọn èèyàn tó ń ṣe sàárà, kó ẹni lọ mọ́ṣáláṣí, gbé kókó lọ, gbé kinní lọ, gbé gbogbo. Ọlọ́run fi dáadáa tó pọ̀ síbẹ̀, ó fi dáadáa púpọ̀ síbẹ̀. Àwọn àfáà wá pé kálukú, Àlùkùránì pè wá, súnà pè wá lọ síbẹ̀, kálukú wá ń ṣe alápá ń tètè láti ra dàbínú. Ẹni tó gbé kókó lọ, ẹni tí ò tí ì gbé lọ gan, ó máa rò pé ó yẹ kémi náà mú nǹkan kan lọ, ó sì yẹ kó mú nǹkan kan lọ tó tọ́. Mọ ìyá pé wọ́n kàn jẹ sàárà, wọ́n náà rí nǹkan kan fún yàn, wá nǹkan kan fún yàn kí wọ́n náà wà nú àwọn tó ẹ́ ajwadu ma yakunu fi Ramadan. Anabi Muhammad sallam ó ti jẹ́jà wá dùn tẹ́lẹ̀, tọrọ tẹrẹ ni, aláàánú pípọ̀ ni, àmọ́ tó bá dùn Ramadan àtúmọ̀ tọrẹ pípọ̀. Ìwọ náà ṣe ń bẹ́ẹ̀, Lójà náà kan ló bá rà, wọ́n náà fún yàn. Bójú ọ̀sán méjì kan ló bá rí, ìwọ náà mú jáde, kú wọ́n náà wà nínú àwọn tó ṣoore nínú oṣù yìí. Allahu Akbar. Ìdán mashru ijtima'in, ètò project àwùjọ kan ni tó já sí pé yu'azzizu rahma, yìí máa ń bí àánú. Ẹlòmíì ó tẹ lẹ́sẹ̀ mọ́lẹ̀ mọ́sáàsì báyìí, ó tẹ̀tí sọ̀rọ̀ òun náà ní pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, kí ni í ṣe é ní àwànú àwẹ̀. Allahu Akbar, àwànú àwẹ̀. Ẹ́ ìyàwó mi gan tí ò tọ́jú ọkọ ẹ̀ dáadáa tẹ́lẹ̀, inú àwẹ̀ ni wọ́n ní adáná fún yín ká má sórí ibú o. Ẹ ló ń fi ká bá gbálẹ̀ wọ́n tọ́jú ẹ ẹgbẹ́lẹ̀ ẹ ti mu tíì ní ẹ sóun ṣe bẹ́ẹ̀ káwẹ̀ tó dé. Ṣé táwẹ̀ bá lọ tó mọ̀ jẹ́, táwẹ̀ bá lọ tán máa ṣe bẹ́ẹ̀? Ní táwẹ̀ wá kọ́ wa náà nù, lára táwẹ̀ wá kọ́ wa nù. Nínú àwùjọ tá a bá wà, á láàánú ra wa, a ṣe sàárà fúnra wa, a tọ́jú ra wa. Ìzán yóò gbé wa lọ síbi daraja tí àtàkùwà, a máa dáàbò bora níbi aburú, a máa ṣe ohun tó dáa. Ìdán àṣìyá wasila ìbídẹ́lì insan fikriyan, látara bẹ́ẹ̀ ààwẹ̀ tí ń sì wá lọ síbi takuwa, ń tún wá mọ, ń tún wá kọ́ bí ilé. Àwẹ̀ ń tún wá kọ́, ń tún làákàyè wa, èrò wa, ń darí wa lọ síbi kátẹ́rò wa pa nínú ayé tá a wà ń bẹ̀ yìí, àtàwùjọ wa ni, àti ìṣẹ̀mí wa ni, báwo èèyàn ni, àwa fúnra wa ni, àbílẹ̀kọ̀ láwọn tó kù. Ìdán irú iṣẹ́ bẹ́ẹ̀ òun náà ló lè sìn wá lọ síbi tá a pè ní at-taqwa. Ìdán àwẹ̀ ńkọ́ tarsikhul ubudiyya, ìjẹ́ ẹrú ìfi rinlẹ̀, nítorí nígbà tó bá mi pàṣẹ ń tó máa ń jẹ, tó máa ń mu, aláṣẹ ẹni tó pàṣẹ pé dáa dúró, pé ẹ̀yẹ pé mo ṣe fún halali tẹ́lẹ̀, mọ̀ ṣe mọ́, tó o sì débẹ̀, ó ti gbẹ̀kọ́, ó ti gbẹ ẹ̀kọ́, ó ti fààyè ẹ fi hàn ẹ́ pé ẹni tó tó pàṣẹ náà ló lè pàṣẹ pé dúró mbẹ̀, tó sì dúró, jókòó mbẹ̀, tó sì jókòó. Ihun tó tún máa ń ṣe gan tó jẹ́ tó ẹ, ó ní ẹ̀dá dúró náà, nítorí pé ẹrú ni ẹ́. Ó fààyè ẹ fi hàn ẹ́, ó nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ gẹ́, ó fààyè ẹ fi hàn ẹ́ pé ẹrú ni ẹ́, ó sì wá dúró bẹ́ẹ̀. À ìṣe tó o ṣe ni ní ti ń pè ẹ́ lọ síbi darajatal muttaqin. Wọ́n máa gbọ́ràn bẹ́ẹ̀ fọlọ́hún tó bá tún pàṣẹ míì náà, tó máa gbọ́ràn bẹ́ẹ̀ fún ìzán tarsih, ìfi rinlẹ̀ nínú gbáyọ̀ pé àlẹ́rú ni wá, a sì gbọ́dọ̀ gbà bẹ́ẹ̀. Àwẹ̀ ní ṣiṣẹ́ yẹn. Àrí bákan náà tahzibu shakhsiya, ń tún wá ṣe ní ń fọ̀ wá mọ́, ń yọ tí ò da kúrò ní ara wa, ń sọ wá di èèyàn rere, èèyàn dáadáa, ká láníyàn dáadáa, ká jẹ́ personality tó dáa, èèyàn tó yẹ pé ẹ wo bí ń ṣe sàárà ni, àbí ń kírun lásìkò ni, ń lọ mọ́sí ni, ó ń ṣọ́ oúnjẹ jẹ ni, gbogbo kíní ẹ ó fi ń rè wá ni. Ìpè ká jẹ́ èèyàn yẹ pé kò ní jẹ́ gùrùmọ́ ní gbogbo ìgbà, ní jẹ ní mu, kò dáwọ́ dúró gbà kankan, bó rí tọ̀hún yóò jẹ́ bọ́ no, gbogbo kíní ni ẹ wo látara àwẹ̀ ó sọ wá di personality tó dáa, tó pé a tètè jí, a kírun, a lọ mọ́ṣáláṣí, a padà wá jẹ́ sàárì wá sí everything, a padà wálé, a sinmi díẹ̀, a jẹ́ ẹ́ aṣọ tó fẹ́ wọnú wa, aṣọ tó a fẹ́ jẹ, a fètò sí oúnjẹ jíjẹ wa, kì í ṣe orí tọ̀hún ha o, orí tì í ha o. Ó ń pé personality tó bá dá gbọ́dọ̀ fètò. Bí èèyàn bá jẹ́ èèyàn tòótọ́, ó gbọ́dọ̀ fètò sí jíjẹ múmu, ó gbọ́dọ̀ fètò sórun sísùn, ó gbọ́dọ̀ fètò gbogbo kíní wọ̀nyí, ó gbọ́dọ̀ fètò sí, ó gbọ́dọ̀ fètò sásìkò tìláwà, àsìkò tí ó máa gbọ́ tafsir, tí ó máa fi ṣayé, tí ó máa construire rẹ̀, reconstruire rẹ̀, máa tún rẹ̀ kọ́, máa ẹ́ tí ó máa tún rẹ̀ mọ́, tí ó fi jẹ́ èèyàn yé èèyàn. Ìsà látara àwẹ̀ àrí o. Bákan náà ni àwùjọ wa àrí dọ̀mán ẹ́ pé ká fira wa lọ́kàn balẹ̀, ẹ ká fira wa. Ẹ wo àsìkò àwẹ̀, gbogbo òlu ara ó balẹ̀, àwọn èèyàn ó máa lọ kàràkàtì gangan yóò ní, kí ló dé? Bọ́lọ̀ ń ṣe fẹ́ kárí náà nù. Ilé ẹ̀kọ́ ni Ramadan madrasa tàṣíṣì làdáàlà. Látara àwẹ̀ à ń rí i pé ká ṣe dọ́gbadọ́gba bí òṣèlú ní síyàsíyà tó gbogbo tí mo kà kalẹ̀ yìí, ó ti wọnú àkídà ni, àdìọ́kàn wa ni, èrò gbáàyà wa ni, falsafiya ni, ètò ẹ̀kọ́ ni, ó ti wọbẹ̀, ètò àwùjọ ni, ó ti wọbẹ̀, ètò pé a fẹ́ ṣètò òṣèlú kiri kankan, ó ti wọbẹ̀, yìí pé ká ṣe dọ́gbadọ́gba. Ramadan nìyẹn. Wasail olùbèbè tí bá wá ń béèrè lọ́dọ̀ wa pé kẹ́yìfà ní ẹ̀yìn ìgbà tá a ṣàlàyé yìí pé kẹ́yìfà yuhaqqiqu siyamu taqwa al-muslim, ìwọ tó wá tún bí wá bẹ́ẹ̀ dúró, jẹ́ ká sọ fún ẹ pé Idha lahadta al-athar taliya fika, lẹ́yìn àlàyé tí mo ti ṣe yìí, tó bá kẹ́fí àwọn nǹkan tí mo fẹ́ máa sọ yìí lára ẹ̀, mọ̀ wípé ìwọ náà wọnú daraja ti taqwa, àwẹ̀ tí ń ṣiṣẹ́ yẹn lára ẹ̀. Tó o bá kẹ́fí àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ yìí lára ẹ̀, mo padà sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa tó ń gbọ́ wa, tó o bá kẹ́fí ẹ̀ lára ẹ̀, tó o bá ti kẹ́fí ẹ̀ fúra o, kásìkò má gbà máa lọ́wọ́ tán. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, tó o bá kẹ́fí àtháàrù tí mo fẹ́ kà yìí lára ẹ̀, kó o ti máa fura pé nǹkan ti yí padà o, Ọlọ́run yóò yí padà sí dáadáa fáwọn àti yín. Àkọ́kọ́, tarkal halal lil ibada, ìhun tó jẹ́ halali rẹ ó gbé kalẹ̀ nítorí pé o fẹ́ fi súnmọ́ lọ. Ṣàpé jíjẹ múmu halali ni, but ọba mi sọ pé dúró mbẹ̀, o sì fi ilẹ̀, o wá fi ilẹ̀ lásán, lil ibada, torí pé o fi súnmọ́ lọ́wọ́ ọba. Allahu akbar. Bó àwòwọ́ tó ṣe bẹ́ẹ̀, bó ló fẹ́ débi haram? Ìwọ tó ṣe bẹ́ẹ̀, bó ló fẹ́ débi haram? Nítorí pé o ti ń dé marhala raqiya, ipò kan tó ga ni, débi pé a ní kò jìnnà sí haram. Ní tó jẹ́ halali rẹ̀ ga tún dá dúró lọ́dọ̀ ẹ̀ fúngbà kan pé má débẹ̀, ó sì ṣe, ìwọ náà ń gùn kènìyàn. Wá maintain, o gbọ́ ẹ maintain kíní yẹn, kò maintain ẹ̀ dáadáa, maintain ẹ̀, má wálẹ̀, má jábọ́ mọ́ o. O ti ń gùnkè, o ti ń gùnkè. Bó o ṣe ń gbàwẹ̀ yẹn tó ń kẹfí tí mò ń sọ yìí lára ẹ yẹn, ìwọ náà ti ń gùnkè, o ti ń lọ sípò yẹn, o ti ń ṣe tahqiq, àwẹ̀ ti ń ṣe tahqiq ẹ ń tà pé ní àtàkùwà nínú ìgbésí ayé ẹ̀ nìyẹn. Ìwọ tó o lè fi halali rẹ lẹ̀ nítorí pé Ọlọ́run ní kò fi lẹ̀, tó sì ṣe bẹ́ẹ̀, ẹ dákun, kí ni ò ní mú ọ jìnnà sí haram? Kí ni ò ní mú ọ jìnnà sí shahawat? Kí ni ò ní mú ọ jìnnà sí? Ó ti pè é lọ síbi tauba, ìrònúpìwàdà kan ló pè é lọ sí ni kí tètè lọ mẹ́ torí àsìkò wà. Nábì wa Muhammad sallam, ó rí i pé ó ń kọ́ alẹ́ kọ́ pé man lam yada qawla dhura wal amala bihi falaysa lillahi haja fi an yada'a ta'ama wa sharaba. Ọlọ́run ní òun bùkátà ó kàn gbàwẹ̀ lásán, ó jẹ́ ó mú lásán, lópin ìgbà tí o ò lè fi rọ́ àbòsí, jàǹbá, o ò lè fi ńlẹ̀. Ẹ wo bó ṣe rí létí ẹ̀ mọ́ra wọn. Ipe ìfi jíjẹ múmu tó yẹ ká láàlì rẹ̀ ńlẹ̀ yẹn, nítorí ẹ̀yin ẹnìkan kọ́ kó lè rọ̀ ẹ́ lọ́rùn, wọ́n tó fi àláàlí lẹ̀, kó lè fi haramu náà lẹ̀. La ilaha illallah. Kó lè fi haramu náà, kó lè gbé jù ú lẹ̀. Ló fà á ló fi sọ pé tó bá fi àláàlí rẹ̀ lẹ̀ nìkan, tó tún gbà bí haramu, kò ṣiṣẹ́ kan, àwọn iṣẹ́ lára ẹni yẹn o. Ẹ wo ṣẹ̀ríà tọ́lọ̀ fẹ́ràn ànábì wọn sọ́sọ́rà tó kó gbogbo nǹkan sínú. Elékejì, tó bá kẹ́fí lára ẹ̀, tó bá kẹ́fí lára ẹ̀, ìwọ tó ń wò fòfò ẹ́, ò fẹ́ jì sọ́fìn, ó gbàwẹ̀, wọ́n gbé ọ̀rọ̀ kọ́rọ̀ kan abẹ́, mò ń gbàwẹ̀, inni sa'im, yẹn kan kọlù ẹ́, ana sa'im, aláwẹ̀ ni mí, ń gbọ́dọ̀ bú yẹn. Ó wá rí pé ìwọ náà wà ní ta pè ní muraqabatullah, òun ṣọ́ òfin Ọlọ́run. Tó o bá rí bẹ́ẹ̀ nù gbèsè ayé ẹ, òun ṣọ́ bí fẹsẹ̀ sí ojókòó mi kan, wọ́n tan fíìmù ẹ pa kínní ẹ, à ń gbàwẹ̀, ó ti wọnú dárájà ẹ muraqaba nìyẹn. Ìwọ náà ti ń ṣọ́ ìwà hù nìyẹn, o ti ń ṣọ́ ṣeṣe nìyẹn. Wọ́n gbọ́rọ̀ kan wá ní àwànú àwẹ̀ ni àgbọ́dọ̀ máa sọ̀rọ̀ báyìí, àwànú àwẹ̀ àgbọ́dọ̀ máa wo nǹkan báyìí, àwànú àwẹ̀ àgbọ́dọ̀ máa lọ́rú àwọn àyè bẹ́ẹ̀ lásìkò yìí, àwànú mùrọ̀kọ́bà ti bẹ̀rẹ̀ nìyẹn. Òun gba kíni o, òun gba lẹ́sìn nìyẹn. Òun náà ń gba lòsùn bíi mùrọ̀kọ́bà, o ti ń ṣọ́ òfin Ọlọ́run ọba ni. Ó yá, máa ṣọ lọ bẹ́ẹ̀, mẹ̀ntẹ́ yẹn mọ́jà wálẹ̀ o. O ti ń wọnú dáradá tí al-muttaqin, àwẹ̀ ti ń gbé ẹ débẹ̀ nìyẹn. Àwẹ̀ ti ń gbé ọ dé bí ìpele àwọn ìwà tí à ń pè níwà àwọn olùbẹ̀rù Ọlọ́run ní táwọn náà ń ṣe tẹ́ fi débẹ̀ nìyẹn o. Wọ́n ń ṣọ́ra wọn, wọ́n ń ṣọ́ra wọn níbi sísọ, níbi rírìn lọ, níbi wíwò, níbi gbígbọ́, níbi rírò, níbi ẹ̀mí gan, wọ́n ń ṣọ́ra wọn níbi jíjẹ múmu. Ìwọ náà ti wá ń ṣọ́ra ẹ bẹ́ẹ̀, o ti wà dárájà yẹn, o ti ń wọ dárájà yẹn lọ́dún. Tó bá kẹ́fí ẹ̀ lára ẹ̀ bọ̀, tó bá sì kẹ́fí lára ẹ̀ pé wo èyí tó bá wù ọ ni wọ́n sì ń ṣe o, mọ̀ pé ó jìnnà, ó jìnnà rere sí gbogbo táwọn yìí, ó jìnnà pátápátá, ààwẹ̀ tiẹ̀ ó jìnnà. Àmọ́ tó o bá rí rẹ bẹ́ẹ̀, máa dúpẹ́ fọlọ́run, wá múra bó ṣe ní jábọ́ mbẹ́. Allahu akbar. Nítorí pé wọn náà ti di ẹni tó yẹ pé ittaqillah haythuma kunta, bí ànábì ṣe sọ nínú hadith yẹ, o ti ń bẹ̀rù Ọlọ́run níbikíbi tó bá wà ní, o ti ń ṣọ́ òfin Ọlọ́run níbi tó wà ní ẹ. Wọ́n gbégbé kúgbé abẹ́, ah, inú àwẹ̀ láwa, àlè jókòó síbi kíní ẹ̀, Ìwọ ni ká máa lọ lùlù gbogbogbò, ká máa lọ jó ní kíní kankan káàkiri inú àwẹ̀, ká máa lọ o ti ń ṣọ́ ọ nìyẹn pé ìwọ náà ti ń ṣọ́ ọ nìyẹn. Máa wá ṣọ́ lọ bẹ́ẹ̀, má jábọ́. Àyè báyìí, máa ṣọ́ lọ bẹ́ẹ̀, má jábọ́. O ti ń gba tẹ̀dírìbù, o ti ń gba ẹ̀kọ́ tó péye lára kínní yẹn nìyẹn. Mùrọ́kọ́bà ti ń ṣẹlẹ̀ nìyẹn. O ti ń jìnnà sí kínní o, àwọn àwà tí ò dànù. Ìdán tó bá kẹ́fì èyẹ, ó di ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta nínú tó lè kẹ́fì lára ẹ tó fi mọ̀ pé wọn náà ti ń dépò táwọn wí yìí o, ò ń gun bẹ́ẹ̀ lọ nìyẹn. Àwọn kan wà tó bá kẹ́fì mahabbatullah, ìfẹ́ tó ní sí Allah, ó sì nífẹ̀ẹ́ Ọlọ́run, ó fẹ́ràn Ọlọ́run dáadáa. Wallah, gbogbo àwọn tí a ń gbààwẹ̀ a fẹ́ràn Allah subhanahu wa ta'ala. Improve ẹ̀ fún wa ní bá a ṣe fẹ́ràn Allah subhanahu wa ta'ala. Ṣe pé èèyàn fẹ́ràn jíjẹ, ó fẹ́ràn mímu, ó sì fẹ́ràn ìyàwó rẹ̀, ó fẹ́ràn gbá, but kí ló wá mú jìnnà sí jíjẹ àti mímu nì lákòókò tí ajá sí pé ó fẹ́ràn ẹni tó pàṣẹ yìí pé ká gbàwẹ̀, ó fẹ́ràn ẹni tó pàṣẹ pé má dọ́dọ̀ ìyàwó rẹ̀ o, bó ṣe fẹ́ràn ìyàwó rẹ̀, ó fẹ́ràn Allah ju kí ni o, ju àwọn nǹkan yẹn lọ nù. Ihun tó ṣẹlẹ̀ sí ẹni ẹ̀ tó o bá mọ̀, mo fọ́ ọ lára lákòókò yìí pé ihun tó ṣẹlẹ̀ sí ẹni pé ìfẹ́ Ọlọ́run ń bẹ nígbà àyà rẹ̀, ìfẹ́ Ọlọ́run ń bẹ lọ́kàn rẹ̀. Ìfẹ́ yìí bí ó ṣe promote, tífẹ́ yìí ó ṣe dàgbàsókè lókù tó mọ̀ ṣiṣẹ́ lórí báyìí. Ó fẹ́ràn Ọlọ́run ju tó mọ̀ ẹ́ jẹ lọ, ó fẹ́ràn Ọlọ́run ju tó mọ̀ ẹ́ mu lọ, ó ti ń fẹ́ràn Ọlọ́run ọba kódà ju ìyàwó rẹ̀ lọ. Ló fi di ẹni tó já sí pé níta ní kàláàlì rẹ ni a ní o mọ́ débẹ̀, o sì débẹ̀. Ìfẹ́ Ọlọ́run ní ń bọ̀ lẹ́mí ní ẹni dàgbàsókè inú ẹ̀mí rẹ yẹn o. Má jẹ́ kí náà fẹ́ náà má jẹ́ ó kú, torí bó ṣe ń fẹ́ràn ẹ̀ lòun náà bẹ̀ sí fẹ́ràn ẹ̀ o. Bẹ̀ sí ní ṣùgbọ́n láti inú ẹ̀mí ẹ̀ mahabba yìí, ìfẹ́ yìí bẹ̀ sí ní òun ni ó tó bá kẹ́fì bẹ́ẹ̀ lára rẹ, bára rẹ dúpẹ́, kó tẹ̀síwájú nínú iṣẹ́ olóore. Allahu akbar. Nítorí pé kí ni o, ẹ wá nínú hadith kudusi, Allahu akbar, anabi Muhammad sallallahu alaihi wa sallam tí ń sọ yìí nípa yìí pé yada at'amahu wa sharabahu shahwata. Anabi ń gbà fún wa pé ẹrú tó fi jíjẹ múmu rẹ̀ lẹ̀, wa shahwatahu min ajili, Ọlọ́run nítorí tèmi, limahabati, nítorí ìfẹ́ mi, gbogbo pé mo pàṣẹ, ó sì fi jíjẹ múmu ẹ̀ lẹ̀, ó jẹ́ sí àwọ̀ ẹ̀ lọ́sàn-án lọ́sàn-án àwẹ̀, nítorí pé li ajili, nítorí tèmi. Ọlọ́run fọ̀rọ̀ yìí ti sọ́dọ̀ rẹ̀ pé nítorí èmi ló fi ṣe. Tó bá ṣe torí Ọlọ́run bẹ́ẹ̀, bára rẹ dúpẹ́. Ìfẹ́ Ọlọ́run ní gògó nípa ìgbà àyà rẹ o, bí ṣe máa ń dàgbà náà ni mọ́ wálẹ̀ mọ́ o, mo jẹ́ Ramadan náà lọ kó wá wálẹ̀ mọ́ o. Ẹlẹ́kẹ̀ẹ́rin torí àsìkò, sórí ìṣìyà àwẹ̀ tó ń yẹn, ikhlasu lillah, ìṣe mímọ́ fún Ọlọ́run ọba ni. Ìwọ tí ò ń bára rẹ nínú ìṣesí pé ò ń gbààwẹ̀, wá wo bọ́lọ́run ọba ṣe pé ní ìṣesí mímọ́ fún Ọlọ́run ọba. Ó ní kullu amali ibn Adama la, nínú hadisi kudusi ẹ, illa sawmu fa innahu li wa ana ajzi bih. Ó ní bó ṣe wà yìí, fa innahu li, èmi ni wọ́n ń gbà á fún, wọ́n yìí dà nǹkan papọ̀ mọ́ bẹ́ẹ̀. Kò sí ríyà, àwọn àfáà ní la ríyà fi siyam, kò sí pé mo ṣe báyìí, àwẹ̀ gan ti ṣe ẹ lápá, èwo ni sáwẹ̀ ló fẹ́ mọ̀, à ń gbà ó fẹ́ mọ sakọ pẹ̀lú ẹ̀ ni. Àwẹ̀ ìṣesí àwọn tó paramọ́ ni, ìṣesí zuhudu ni, ìṣesí àwọn tó ráyé sá ni, ìṣesí àwọn tó paramọ́ gan ni. Allahu Akbar. Wọ́n ń ṣọ́ jíjẹ wọn, wọ́n ń ṣọ́ mímu wọn, wọ́n pẹ̀lẹ́ léyìí ẹ̀wò èyí tọ̀hún làwọ̀ wọ́n. Ìṣesí àwọn tó paramọ́ ni, ìṣesí àwọn tí wọ́n ti ń dé dáradà ikhlas mukhlisin, àwọn tó ń ṣe mímọ́. Ìdáhùn tí o bá ń gbàwẹ̀ bẹ́ẹ̀, tí o bára rẹ lẹ́ni tó jẹ́ sí pé ó fi jíjẹ múmu rẹ̀ ńlẹ̀ nítorí ti Ọlọ́run ọba, ó ṣe é fún Ọlọ́run ọba torí ti Ọlọ́run ọba, nítorí pé Ọlọ́run ọba ló pàṣẹ rẹ̀, nítorí ìjọsìn fún Ọlọ́run ọba, tó wá ń paramọ́ lérí rẹ̀, tó yẹ pé bisit òdodo ní fi ń ṣe é ní. Wallah, dúpẹ́ fọlọ́run lérí ẹ̀ o, dúpẹ́ fọlọ́run lérí ẹ̀ o. Ẹlẹ́karùn-ún tí ń kà ń bẹ̀ òun náà ní kí ni o, as-siyamu zuhud, ìráyísá ni. Mo sọ lẹ́ẹ̀kan mọ́rọ̀ ipe àwẹ̀ ìráyísá ni, nítorí pé tajrid lè ta'a, kí èèyàn ṣe kí ni o, ẹ kí èèyàn kọra mọ́, kó kọjú mọ́ pé mo fẹ́ ṣe tọ́lọ́run làwẹ̀. Bí ìgbà tó kúrò nínú gbogbo pọ̀pọ̀ ṣiṣẹ́ ayé, tó kúrò nínú tó wá lọ darapọ̀ mọ́ Allah subhanahu wa ta'ala, òun làwẹ̀, òun làwẹ̀. Azud, ìráyèsá ni. Aláwẹ̀ yóò para mọ́ ẹnu, òun ní sọ̀rọ̀ púpọ̀, gbogbo tí ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹgbẹ́ aláwẹ̀ nu, tí ó bá sọ̀rọ̀, ọ̀rọ̀ tó dáa ní ó sọ, bí èyí tá à ń sọ yìí, ọ̀rọ̀ tó dáa ní ó sọ, ẹ̀kọ́ ní ó kọ́ àwọn èèyàn, Ọ̀rọ̀ ìmánì ni ó sọ, ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run ni ó sọ, bọ́ọ̀lù ni ó ṣe dá ni ó sọ. Ẹ̀rí zuhud, àwẹ̀ ìyẹn tí èèyàn fi ráyé sá tó pọ̀ ni, tí èèyàn fi ń kọjú mọ́ àlìkìyàmọ̀, tí èèyàn fi ń ṣiṣẹ́ àlìkìyàmọ̀ pípọ̀, òun làwẹ̀ jẹ́. Àwẹ̀ tẹ́ ń wo ìsàbùrù, tó o bá ti ń rí bẹ́ẹ̀ nínú ayé ẹ pé àwẹ̀ náà wọ́n náà rí pé òun kára àtọ́lọ́run ní pọ̀ lẹ́mí rẹ, mo fẹ́ ṣe tọ́lọ́run, ó ti ń sìn ẹ́ lọ bí ire tẹ́kùwà tá a wí ni ò má padà ó. Asabr, asiyamu sabr, àwẹ̀ sùúrù máa ń kọ́ yẹn sùúrù pípọ̀. Ẹ́ innama yatawaffa as-sabiruna ajrahum bighayri hisab. Àwọn onísùúrù, Ọlọ́run ọba á fún wọn lẹ́san wọn tó pé. Àwẹ̀ sùúrù ni. Tó o bá ní sùúrù, bó ló fẹ́ ṣe lọ́hùn? Bó bá tẹ ẹ̀rẹ́, ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí sùúrù. Ó jòkó tafsir, bó bá kún, ó tún lajú kalẹ̀ pé mo fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run ni. Ó tún máa ka Qur'an, ó dìde lóru. So ọ̀gá sùúrù ni láfi ń ṣe lọ́hùn. As-sabr ala ta'ah, as-sabr ala al-ma'siyah. Ari gbogbo kìíní yóò láti ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. As-sabr ala al-aqdar al-mu'lima, wàá gbà fọlọ́hún. Àwẹ̀ ni, àwẹ̀ ní sinmi débẹ̀. Àwẹ̀ táwọn yurabbi al-insan, àwẹ̀ a máa kọ́ ẹ̀mọ èdè ènìyàn ala sadaqa, kó lè ṣe sàrà, kó lè ṣàánú àwọn èèyàn, kó ní shu'uru bil fuqara, kó ní sẹ̀ntìmọ̀ kan fún àwọn aláìní pé ṣé bí ṣe ń pa àwọn náà ni, ṣé bí ṣe máa ń pa àwọn èèyàn ni, kó lè ṣàánú àwọn èèyàn, kó rá àwọn èèyàn gẹ́gẹ́ bíi pé wọ́n nídìí nǹkan, kó náà lè mú un tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, kó fi tọrẹ, kó ṣe dáadáa sáwọn èèyàn. Àwẹ̀ a máa pè á lọ síbẹ̀. Ìdá gbogbo tí ń ṣẹlẹ̀ nínú ayé, ẹ̀rí àwọn ogun lọ́tún ló sì káàkiri, báwo lẹ ṣe mọ̀, báwo lẹ mọ̀ táwọn èèyàn ṣe ń jẹ, bọ́n ṣe ń mu nílùú tí wọ́n ń jagun bí Iran níṣìí? Àwọn mùsùlùmí sà mẹ́mbẹ́, àwọn alùsùnà mẹ́mbẹ́, àwọn ẹlẹ́sìn mẹ́mbẹ́, tí ogun gbogbo wàhálà fìtínà, bóun náà ṣe ń jẹ sàrí, bóun náà ṣe ń mu. Allahu Akbar. Àwa tá a wá wà ń bì àmọ́ ní ṣùúrù yóò mọ̀ wọ̀ wá lára. Oní Palestine, àwọn ọmọ mùsùlùmí káàkiri níbi tí wàhálà wà, ẹ̀rù yóò máa ká a lára pé ah, Allahu Akbar, báwo ẹ ṣe ń bo wá báyìí, kí làwọn rèé wá ń jẹ, báwo náà ṣe ń gbàwẹ̀, báwo náà ṣe ń mu. Ìláàánú ọmọ làkejì yóò jáde látara bẹ̀. Èèyàn náà wò ó, báwo ló ṣe rọrùn tó, èèyàn ó láàánú ẹnì kejì o, yóò ronú àwọn èèyàn pé ajá sí pé kò nídìí ká tọ ọ̀nà tó gun ó fi wá rárá rárá rárá. Ànídìí ogun, ànídìí ọ̀tẹ̀, a gbọ́dọ̀ wá ọ̀nà àlàáfíà, ká gbé nǹkan kọ̀ọ̀kan sáyẹ̀, kọ́mọ́dógún kọ́mọ́dọ̀tẹ̀. Látara àwẹ̀ a máa rí gbogbo ẹ̀kọ́ yẹn o. Ìdáhùn tó o bá ti rí rẹ tẹ́ẹ̀mí rẹ ń gòkè fúkẹ́fúkẹ́ bẹ́ẹ̀ lójú ọ̀nà tá a wà yìí, bá rẹ pẹ́ kó o mọ̀ pé kí ni o ti ń lọ sínú daraja jẹ́ al-muttaqina. Ìdán bákan náà ni pé kí ni o, òun rí dáadáa yìí pé ọ̀kan nú àwọn sàhábà tó lọ bá ànábì àwọn sàlámù pé ó sọ pé dullani ala amalin, dullani ala amalin adkhulu bihi aljanna, tọ́ka mi síbi iṣẹ́ kan ànábì wọn sọ́sọ́ tí ó mú wà aljanna. Ànábì sọ fún pé tó fẹ́ wà aljanna, alayka bis-siyam fa innahu la misla lah. Ó ní lọ gbàwẹ̀, gbígbàwẹ̀ tó ń gbà á ní la misla lah. Àwẹ̀ ló ga jù, ló jẹ́ tó lè pe ọmọ èèyàn lọ síbi oríire tó ga jù. Àwẹ̀ ni o, àwẹ̀ ni o. Bó bá rí èèyàn tí ń gbàwẹ̀, yóò rọ̀ ní ìwà, raqiqul qalb, ọkàn rẹ̀ riqqatul qalb, ọkàn rẹ̀ ó rọ̀. Ìdán hunaka ghayat, òun làwọn tá a kà kalẹ̀ yìí, àwọn ghayat, àwọn ìpele tá a kà kalẹ̀ yìí, pé tó o bá bára ẹ̀ ń bẹ̀, bára ẹ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba. Ìdán àwọn àdáf tá a fẹ́ àkọ́kọ́ níbi taqwa ó pọ̀ o, àmọ́ gáyà, àwọn gáyà tá a sì mú ni àtàkùwà. A rí níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìpè la'allakum tattaqun, ọ̀kan nìyẹn, òun la sábà ń tẹnu mọ́jú pé àtàkùwà nínú àwẹ̀. Àwẹ̀ fẹ́ gbé adédárajà ti máa za shakirin, ẹni tí ó máa dúpẹ́ fún Ọlọ́run. Ó rí i pé níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ walitukmilul iddah walitukabbirullaah, dáràjà kan nìyẹn, ká jẹ́ ẹni tí ó ṣe kí ni ó kabbirullah, tí ó gbé Ọlọ́run tóbi, tá rẹ̀ ó gbà pé Allah tóbi. Ari wa la'allakum tashkurun, tá a jẹ́ ẹni tó múre fún Ọlọ́run ọba. Gbogbo dáràjà tá a wí, Ọlọ́run ó gbé wa débẹ̀. Ó tún kú o, húdà mbẹ́mbẹ́, khairiyya mbẹ́mbẹ́, tẹ̀síìrì mbẹ́mbẹ́, Ọlọ́run ó gbé wa débẹ̀, yóò ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kò ní ṣe eléyìí ní àṣemọ̀ fún wa. Yóò gbà taqabbal Allahu minna al-qiyam was-siyam wa jami' al-ibadat wa tadarru'at. Ọlọ́run ó gbà lẹ́sìn fún wa. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
الله.